Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. A ti ń sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi orúkọ Ọlọ́run nínú Bíbélì. Ìdí tí mo dẹ̀ fi ń ṣe eléyìí ni wípé orúkọ máa ń sọ fún wa nípa èèyàn. Wọ́n ń pè wọ́n dáadáa, pàápàá jùlọ àwọn tinú májẹ̀mú àtijọ́, àwọn orúkọ ìràpadà Ọlọ́run, nítorí ìkọ̀ọ̀kan nínú wọn máa ń sọ nǹkan kan fún yín tí ẹ lè retí kí Ọlọ́run ṣe fún yín. A sì bẹ̀rẹ̀ pẹ̀lú Yahweh, eléyìí tí ó túmọ̀ sí èmi ni. Òun dẹ̀ ni mo sì fẹ́ràn jù. Mo fẹ́ràn èrò yẹn pé ta ni Ọlọ́run? Òun ni. Hébérù orí 11 ẹsẹ̀ 6 sọ pé ẹni tó bá wá sọ́dọ̀ Ọlọ́run ní láti gbàgbọ́ pé Ọlọ́run wà àti pé òun ni ó ń fún àwọn tí ó bá ń wá ojú rẹ̀ ní èrè. Ọlọ́run ní èrè fún àwọn tó ń sìn ní tòótọ́. Ẹ ní èrè tó ń bọ̀. Mo dẹ̀ sì lè sọ ọ́ débi pé mo gbàgbọ́ wípé nígbà tí ẹ ti gba àkókò yín láti wá síbí lópin ọ̀sẹ̀ yìí, púpọ̀ nínú yín ló ná ọ̀pọ̀lọpọ̀ owó láti wà níbí. Ẹ ná owó fún ilé ìtura, ẹ dẹ̀ rin ìrìn àjò àti pé ẹ ṣáà fi àkókò yín sílẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ wípé ẹ máa rí èrè ńlá gbà. Tí a bá ṣe àwọn àṣàyàn rere, a ò lè má rí èrè gbà o. Eléyìí tó máa ń wá sínú ayé wa, Ọlọ́run ò jẹ́ wá ní nǹkan kan fún wípé a ṣe àṣàyàn rere o. Ṣùgbọ́n ó fẹ́ràn láti bùkún àwọn ọmọ rẹ̀. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn ènìyàn pé ọjọ́ ìgbowó ń bọ̀. Àmín. Àti pé a ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn orúkọ wọ̀nyí, mi ò tún lè padà mẹ́nuba gbogbo wọn mọ́, ṣùgbọ́n ìdí tí mo ṣe fẹ́ ṣe eléyìí tí mo dẹ̀ ń pè é ní Ta ni Ọlọ́run ni nítorí pé mo rò wípé orúkọ Ọlọ́run nílé ayé yìí ní láti dára sí i. Mo rò pé a ní láti ṣiṣẹ́ gidi láti jẹ́ kí Ọlọ́run tàn láti inú wa, kí àwọn ènìyàn lè ní èrò tó dáa nípa Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìpínyà nínú ilé ìjọsìn àti àwọn ọ̀nà àgọ̀ tí àwọn onígbàgbọ́ kọ̀ọ̀kan ṣe ń ṣe, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀, wọ́n dẹ̀ máa ń ṣe oríṣiríṣi àwọn nǹkan òpònú tí ó ń fún ẹ̀sìn ìgbàgbọ́ ní orúkọ burúkú. Ó máa ń ṣe ni láàánú ọ̀nà tí àwọn aráyé ò ṣe ní ọ̀wọ̀ fún Ọlọ́run mọ́. Torí náà ni mo ṣe ń gbìyànjú láti jẹ́ kí orúkọ rẹ̀ lókìkí. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Àmín. Ó dẹ̀ hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà tó ń ṣe nǹkan kan náà káàkiri àgbáyé. Ta ni Ọlọ́run? Òun ni ó dára jùlọ pátápátá. Ẹni gíga jùlọ, ẹni ìyanu jùlọ, ẹni tó dára jùlọ. Àní òun ni gbogbo nǹkan àti nǹkan kí nǹkan tí ẹ lè retí tàbí fẹ́. Ìtẹ́lọ́rùn mi dẹ̀ ni wípé ẹnikẹ́ni tó bá mọ Ọlọ́run lóòótọ́, ẹnikẹ́ni ní ilé ayé tí kì í ṣe onígbàgbọ́ tàbí tó ń sọ pé àwọn ò gbàgbọ́ nínú Ọlọ́run, tàbí àwọn tí ò tiẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ẹnikẹ́ni tó mọ̀ gan-an lóòótọ́ kò lè ṣeé ṣe kí wọ́n má fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ló bá tán, ọ̀rọ̀ parí síbẹ̀ yẹn. Inú rẹ̀ la ti ń gbé ta ti ń rìn tí a sì wà láàyè. Ọlọ́run ò kí ń ṣe nǹkan ẹ̀gbẹ́ kan sí mi o. Òun gangan ni kókó ayé mi. Kì í kàn ṣe nǹkan kan, òun ni gbogbo nǹkan. Mo dẹ̀ mọ̀ wípé púpọ̀ nínú yín náà rí i bákan náà. Torí náà a ti wo púpọ̀ nínú àwọn orúkọ wọ̀nyí, a sì ní àwọn ìwàásù yìí láti ìparí ọ̀sẹ̀ ní àkọsílẹ̀ tí ẹ bá sí níbí tó dẹ̀ wù yín láti ní wọn. Ní òní, mo ní àwọn orúkọ ìràpadà mẹ́ta tó kù tí mo ní láti mẹ́nu bà. Kí n dẹ̀ wá parí pẹ̀lú àwọn nǹkan díẹ̀ nípa orúkọ Jésù, torí pé nǹkan tó yani lẹ́nu ni wípé àwọn orúkọ ìràpadà tó kù tá à ń rí tó ń ṣe àpèjúwe ẹni tọ́lọ́run jẹ́, gbogbo wọn ló darapọ̀ tí wọ́n sì wá sí ojú kan fún wa. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ májẹ̀mú tuntun nínú orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù Kristi. Ṣé ẹ mọ̀, ó yà mí lẹ́nu, mi ò mọ̀ nípa ẹ̀yin o. Ṣùgbọ́n nígbà tí mo bá tiẹ̀ pe orúkọ yẹn tí mo dẹ̀ mọ̀ọ́mọ̀ ronú nípa nǹkan tí mò ń sọ, mo fẹ́ lè sọ wípé ó ṣe mí bí ìgbà tí nǹkan ti yí padà nínú afẹ́fẹ́, nǹkan kan wà tó lágbára nínú orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ kí gbogbo wa sọ, Jésù. Lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i. Ha!
Kò sí orúkọ mìíràn tó ń ṣe ìyẹn fún mi bí orúkọ Jésù. Torí náà ní òní a ti débi orúkọ tó ń jẹ́ Jèhófà Nísì tó túmọ̀ sí Olúwa ọ̀págun wa. Nǹkan tó sì túmọ̀ sí gangan ni pé òun ni ìṣẹ́gun wa, tàbí pé òun ni ẹni tó ń fún wa ní ìṣẹ́gun. A dẹ̀ lè retí Ọlọ́run lóòótọ́, ká retí Ọlọ́run. Kì í ṣe pé ká kàn dúró ká dẹ̀ rí, ṣùgbọ́n a lè retí Ọlọ́run láti fún wa ní ìṣẹ́gun nínú ẹ̀ṣẹ̀, nínú àwọn ìwà ìbàjẹ́ tó ti di bárakú, nínú oríṣiríṣi àwọn ìdè, nínú ìṣẹ̀lẹ̀ tàtẹ̀yìnwá tó dunni. Ìṣẹ́gun lórí àwọn ọ̀tá wa. Ó wà nínú òwò fífún àwọn ènìyàn rẹ̀ ní ìṣẹ́gun. Orí ni ẹ jẹ́, ò kì í ṣe ìrù. Òkè ni ẹ wà, kì í ṣe ìsàlẹ̀. Ní Dáníẹ́lì orí 11 ẹsẹ̀ 32, Bíbélì sọ wípé ṣùgbọ́n àwọn tí wọ́n mọ Ọlọ́run, wọn yóò fi ìdí agbára wọn múlẹ̀, wọn yóò dúró ṣinṣin, wọn yóò sì ṣe ẹ̀tọ́ fún Ọlọ́run. Mo fẹ́ràn ìyẹn. Tí ẹ bá mọ Ọlọ́run, kì í kàn ṣe tẹ́ bá lọ sílé ìjọsìn. Lílọ sí ilé ìjọsìn dára. Mo sì fi ọwọ́ sí wípé kí gbogbo èèyàn jẹ́ ẹni tó ń lọ sí ilé ìjọsìn tó wà ládùúgbò yín tó dáa níbi tẹ́ ti lè kọ́ kẹ̀dẹ̀ dàgbà kẹ̀dẹ̀ lè dáhùn fúnra yín. Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ Ọlọ́run wọn ni. Mo lọ sílé ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mi ò dẹ̀ mọ Ọlọ́run. Ṣé ẹnìkan wà níbí tó gbà pẹ̀lú mi pé ẹ lè lọ sílé ìjọsìn fún ìgbà pípẹ́ kí ẹ dẹ̀ má mọ Ọlọ́run? Ẹ lè mọ àwọn ẹ̀kọ́, ẹ lè mọ àwọn òfin ilé ìjọsìn, ẹ lè mọ oríṣiríṣi àwọn ìlànà ẹ̀sìn, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé a mọ Ọlọ́run. Ó sì bani lọ́kàn jẹ́ jọjọ, ó bani lọ́kàn jẹ́ gidi. Ọ̀nà tí ẹ̀sìn ṣe máa ń gbé Ọlọ́run kalẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó jìnnà gidigidi sí ẹni tí ó jẹ́ gangan. Ó kàn dàbí ẹni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá fi máa di ìgbà tí èèyàn ti máa kọ́ yín ní àwọn ìlànà ẹ̀sìn dáadáa, ẹ kàn gbogbo nǹkan jẹ́ nǹkan ìjìnlẹ̀ tó le gidi, tó ń bani nínú jẹ́, tó kan ẹ̀ẹ́dẹ̀ lè gbádùn nǹkan kan. Gbogbo nǹkan dẹ̀ wà nípa nǹkan tí ẹ ò lè ṣe, ẹ lè ṣe eléyìí, ẹ lè ṣe ìyẹn, ẹ lè ṣe nǹkan kan mìíràn. Àwọn nǹkan tí a wá lè ṣe ń kọ́. Ẹ jẹ́ ká ronú nípa àwọn nǹkan tí a lè ṣe. Bíbélì mi sọ fún mi pé Jésù wá kí a bá lè ní ìyè, ká dẹ̀ gbádùn ayé wa, kí a dẹ̀ ní ní ẹ̀kúnrẹ́rẹ́ débi tí ó fi máa ṣàn sílẹ̀. Àwọn nǹkan tí Ọlọ́run dẹ̀ ní ká máa ṣe ni àwọn nǹkan tí ó kúkú ń pa wá gan pàápàá. Gbogbo àwọn ìyókù rẹ̀, ó fẹ́ kí a gbádùn wọn, ká dẹ̀ jayé. Jíjẹ́ onígbàgbọ́ ò túmọ̀ sí pé àní jayé mọ́ rárá o. Ó túmọ̀ sí pé a lè jayé wa ju bí a ṣe ti jẹ́rí láyé wa. Nítorí pé ẹ lè gbádùn àwọn nǹkan tí àwọn èèyàn ò tiẹ̀ lérò láti gbádùn rárá. Àní mò ń sọ òótọ́ fún yín, ẹ jára yín nù. Ẹ gbàgbé nípa ara yín. Áwù. Ẹ̀sìn le gidi gan ni. Ṣùgbọ́n Jésù sọ pé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe làálàá tí ẹrù ìpọ́njú wọ̀ lọ́rùn. Èmi yóò fún yín ní ìsinmi, màá mú dẹ̀, màá mú rọrùn, màá dẹ̀ tú ọkàn yín lára. Bíbélì Amplified sọ wípé màá mú ìdárayá tó ní ìbùkún fún ọkàn yín. Torí náà ohun tí ó ń sọ lọ́rọ̀ kan tó bá yé yín ni pé ẹ lè gbé ìgbésí ayé yín pẹ̀lú ọkàn yín nínú ìsinmi ìfàájì. A dúpẹ́ pé nínú rẹ̀ a ní láti dúró ká lọ sí ìrìn àjò kí á tó lè gbádùn ara wa. Ẹ lè gbádùn ara yín ní ojoojúmọ́ ayé yín. Àmín. Àwọn kan nínú yín rò pé eléyìí ti dáa jù, mi ò fẹ́ lọ sílé o. Ṣùgbọ́n ṣé ẹ rí, ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ìbínú nígbà tí ẹ bá wọ ẹnu ọ̀nà. Ẹ sọ pé ilé yìí ti dọ̀tí jù, mo ti sọ fún yín ẹni. Nígbà náà àwọn èèyàn wá rò pé bẹ́ẹ̀ ni ẹ lílọ ṣe ẹ́ láǹfààní dáadáa, bóyá kò tiẹ̀ tún padà lọ. Torí náà ẹ má bẹ̀rù lílọ sílé o. Ẹ má bẹ̀rù nǹkan kan láyé yín. Nítorí pé Jèhófà Nísì, ẹni tó ń fún yín ní ìṣẹ́gun, wà pẹ̀lú yín. Ẹ ní ìṣẹ́gun láyé yín. Àní tí abọ́ ìdọ̀tí tó kún ilé bá máa ba inú yín jẹ́, ìrètí wo ló wà gan-an fún nǹkan mìíràn? Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé ẹ gbọ́ mi, mo ní tí abọ́ ìdọ̀tí tó kún ilé bá máa ba inú yín jẹ́. Rárá, ọmọ ogun ni yín nínú ogun ọ̀run, ẹ dojúkọ àwọn abọ́ náà. Ẹ dojúkọ àpótí aṣọ tó nílò láti ní àtúntò yẹn. Ẹ máa dìde sí àwọn nǹkan tẹ́ ní láti ṣe. Ká tiẹ̀ sọ tòótọ́, ẹ ṣe kúkú mọ̀ọ́mọ̀ kọ́kọ́ ṣe àwọn nǹkan tó le kẹ̀dẹ̀ mú wọn kúrò lọ́nà. Ẹ jẹ́ ká dẹ́kun ṣíṣe ọ̀lẹ àti kíkanra nípa gbogbo àwọn nǹkan. Àwọn tí wọ́n mọ Ọlọ́run wọn, wọn yóò dúró ṣinṣin, wọ́n sì máa ṣe ẹ̀tọ́.
Wò, mo ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn. Nínú ilé mi, mo lè sọ òótọ́ náà fún yín. Tí eléyìí, tí àwọn kinní wọ̀nyí tí mò ń kọ́ yín yìí ò bá ṣiṣẹ́ nínú ilé yín, nígbà náà ẹ lè gbàgbọ́ wípé wọ́n máa ṣiṣẹ́ níbòmíràn. Tí ó bá jẹ́ pé ilé ìjọsìn nìkan ni a ti ní ìṣẹ́gun, nígbà náà níṣòro tó rinlẹ̀ gidi. Àmín. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ nílé yín níbi tí ó ti ṣe kókó. Ẹ́kísódù orí 17, ẹsẹ̀ 8 dé 15. Lẹ́yìn èyí ni àwọn ará Amálẹ́kì wá àwọn ìran Ísọ̀. Wọ́n sì bá àwọn ọmọ ogun Ísírẹ́lì jagun ní Rẹ́fídímù. Mósè bá wí fún Jóṣúà pé, yan àwọn akọni ọkùnrin láàrin yín kí o sì jáde lọ láti bá àwọn ará Amálẹ́kì jagun. Ní ọ̀la n ó dúró ní orí òkè pẹ̀lú ọ̀pá Ọlọ́run ní ọwọ́ mi. Báyìí, Ọlọ́run ti fi agbára rẹ̀ sínú ọ̀pá yẹn tí Mósè ní ọ̀pá náà dẹ̀ ní ohun tí ó nà síta lórí òkun pupa nígbà tí ó pínyà. Jóṣúà ṣe bí Mósè ti pàṣẹ fún un. Ó bá àwọn ará Amálẹ́kì jagun. Mósè àti Árónì àti Húrì bá gun orí òkè lọ. Tí Mósè bá gbọ́wọ́ rẹ̀ sókè, àwọn ọmọ Ísírẹ́lì á borí àwọn ará Amálẹ́kì. Nígbà tí ó bá sì rẹ ọwọ́ rẹ̀ sílẹ̀, àwọn ará Amálẹ́kì máa borí. Nígbà tí ó yá, apá bẹ̀rẹ̀ sí ní ro Mósè. Torí náà àwọn ọkùnrin yòókù gbé òkúta kan fún un láti fi jókòó, sì jókòó lórí ẹ̀. Nítorí náà ẹ má ṣàròyé nípa ìjókòó yín. Orí òkúta ló jókòó sí. Árónì àti Húrì bá gbé apá rẹ̀ sókè. Ẹnìkan gbé apá ọ̀tún, ẹnìkejì sì gbé apá òsì. Gbogbo wa la dẹ̀ nílò àwọn èèyàn láti gbé apá wa sókè nígbà tí ó bá rẹ̀ wá. Àmín. Ìyẹn dẹ̀ lè jẹ́ gbogbo iṣẹ́ ìránṣẹ́ yín. A lè má pè yín láti jẹ́ ẹni iwájú gangan, a lè pè yín láti gbé ọwọ́ ẹnìkan sókè. Joshua bá fi idà pa Amálẹ́kì àti àwọn èèyàn rẹ̀ ní ìpakúpa. Olúwa bá sọ fún Mósè pé, kọ ìṣẹ̀lẹ̀ yìí sínú ìwé kan fún ìrántí, sì kà á sí etígbọ̀ọ́ Joshua pé n ó pa Amálẹ́kì rẹ̀ pátápátá, a kò sì ní rántí rẹ̀ mọ́ láyé. Ẹsẹ̀ 15. Mósè bá tẹ́ pẹpẹ kan, ó sì pe orúkọ rẹ̀ ní Olúwa ni àsíá mi, tó túmọ̀ sí àmì ìṣẹ́gun. Torí náà ní pàtó gangan, nígbà tó sọ pé Jèhófà Nísì, Olúwa ni àsíá mi, ohun tí ó ń sọ gangan ni pé ẹ má ṣe àṣìṣe o. Ọlọ́run ni ẹni tó fún wa ní ìṣẹ́gun yìí. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run ni ó ń fúnni ní ìṣẹ́gun. Ipòkípò tí ẹ bá sì wà nísinsìnyí, ẹ ní láti dẹ́kun bíbẹ̀rù rẹ̀. Ẹ sì nílò láti mọ Ọlọ́run yín. Kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe ohunkóhun tí ẹ bá ní láti ṣe. Àti pé iye ìgbà tó wù kó gbà, kò dẹ̀ sẹ́ni tó mọ nǹkan tí yẹn jẹ́ gangan. Ṣùgbọ́n ogun náà ti di ṣíṣẹ́. Nígbà tí ó bá dẹ̀ parí, ẹ máa ní ìṣẹ́gun náà. Ẹ máa ní ìṣẹ́gun. Mo mọ̀ yẹn nípasẹ̀ ìrírí mi. Mo sì mọ̀ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Báyìí, kan nínú àwọn nǹkan tí Ọlọ́run máa ń sábà fún wa ní ìṣẹ́gun lórí ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rí nínú nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ kà nínú ìwé Ẹ́kísódù, eléyìí á dẹ̀ dàbí bíi kókó nǹkan tí mo fẹ́ mú wá fún yín ní àárọ̀ yìí. Mósè tẹ̀lé Ọlọ́run, ó ṣe nǹkan tọ́lọ́run fi sọ́kàn ẹ̀ láti ṣe. Nígbà tí mo bá sì padà sẹ́yìn lọ sí ipò tí mo wà tẹ́lẹ̀, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ gidi tó le pẹ̀lú Ọlọ́run, oníjọsìn ni mo jẹ́ fún ìgbà pípẹ́ kí n tó fi ọkàn sí i. Mo sì fẹ́ràn kí nǹkan máa sọ ìyẹn torí mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló lọ sílé ìjọsìn tí wọ́n dẹ̀ rò pé gbogbo nǹkan tí àwọn ní láti ṣe nìyẹn. Ṣùgbọ́n ohun tí ẹ nílò ni ìṣẹ́gun. Tí ẹ bá dẹ̀ ní ìṣẹ́gun nígbà náà, ní láti máa béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé. Ẹ dẹ̀ ní láti bẹ̀rẹ̀ sí ní wo ọ̀rọ̀ Ọlọ́run láti rí bóyá nǹkan tí ẹ̀ ń tàsé jẹ́ nǹkan tó wà fún yín. Ọlọ́run ti pè wá láti jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn kedere nínú ayé òkùnkùn. Ìyẹn ò sì túmọ̀ sí pé a ò ní àwọn ìṣòro, ṣùgbọ́n ó túmọ̀ sí pé a ní ìṣẹ́gun lórí àwọn ìṣòro wa. Àmín. Torí náà tí mo bá wò ó lọ sẹ́yìn sí ipò tí mo wà tẹ́lẹ̀, àní Ọlọ́run ti fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́gun nínú ayé mi. Ó dẹ̀ ti tó iye ọdún 87 tí mo ti ní ìṣẹ́gun kéékèèké àti ìṣẹ́gun kéékèèké àti ìṣẹ́gun kéékèèké kéékèèké. Ṣé ẹ dẹ̀ mọ̀ lára àwọn ìṣòro wa ni pé a ò fẹ́ràn àwọn nǹkan kéékèèké. A ò fẹ́ràn àwọn nǹkan bíi láti ògo dé ògo torí láàárín àwọn ògo yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn àkókò àlàfo tó gùn máa ń wà níbi tí kò sí nǹkan púpọ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Àmín. Ṣùgbọ́n bí mo ṣe ń bojú wẹ̀yìn, mo lè sọ fún yín pé kò kàn kí ń ṣe torí pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run o, tàbí nítorí pé mò ń ka ọ̀rọ̀ Ọlọ́run, mo fún Ọlọ́run ní gbogbo ọlá àti gbogbo ògo, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, alábàáṣiṣẹ́pọ̀ lẹ́yìn àti Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ máa fún yín ní àwọn nǹkan tí ó fẹ́ kẹ́ ẹ ṣe. Ó dẹ̀ tún máa sọ àwọn nǹkan tí kò fẹ́ kẹ́ ẹ ṣe náà fún yín. Àwọn kan wà nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n dẹ̀ wà fún gbogbo èèyàn, ṣùgbọ́n àwọn nǹkan wà tí Ọlọ́run máa ń sọ fún àwa nìkan, àwọn nǹkan tí ó ń fi sí ọkàn wa, tí ó kàn wà láàárín àwa àti Ọlọ́run nìkan. Àsìkò tó jẹ́ pé bóyá ó béèrè fún àwọn ìrúbọ, ìgbà kan wà tí mo ní àwọn owó kan tí mo ti tọ́jú fún nǹkan kan tí èmi fẹ́ gangan. Àní a dẹ̀ máa ń fi fúnni ní gbogbo ìgbà, kì í ṣe àwọn onítọrẹ àánú ni wá. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n fi gbogbo nǹkan tí mo ti tọ́jú tọrẹ. Mo gbìyànjú láti bọ́ nínú yẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ohun tó dára jù ní láti tẹ̀lé Ọlọ́run nígbà tí ó dàbí pé ó ń tọ́ yín láti ṣe nǹkan? Báyìí ẹ gbọ́ nǹkan tí mo máa sọ. Ọlọ́run ò ní láíláí gbìyànjú láti gba nǹkan kan kúrò lọ́wọ́ yín. Kò nílò owó mi kékeré tí mo ti tọ́jú pamọ́, ṣùgbọ́n ó jẹ́ nǹkan kan eléyìí tí mo ti so mọ́ díẹ̀ jù. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run dẹ̀ máa béèrè nǹkan kan lọ́wọ́ wa nítorí pé ó fẹ́ já wa lọ́wọ́ kúrò nínú àwọn nǹkan tí a ti dìrọ̀ mọ́ ni. Nígbà tí a bá dẹ̀ sọ pé Ọlọ́run ìwọ ni àkọ́kọ́, ìwọ dẹ̀ ni ohun gbogbo, lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń béèrè wípé ká fìdí ẹ̀ múlẹ̀. Mo dẹ̀ lè bá yín kọ wípé àwọn kan nínú yín sì ń di àwọn nǹkan kọ̀ọ̀kan mú tí Ọlọ́run ti sọ fún yín pé kí ẹ sọnù tipẹ́tipẹ́. Ẹ sì wà nínú àwọn ìbáṣepọ̀ àwọn ìbájọ́rẹ̀ẹ́ tí wọ́n ń pa ìrìn yín pẹ̀lú Ọlọ́run lára. Ẹ sì mọ̀ dájúdájú ní ìsàlẹ̀ ọkàn yín wípé kì í ṣe nǹkan tí ó dára fún yín. Ṣùgbọ́n dípò kẹ́ ẹ dá wà fún ìgbà díẹ̀, ẹ sì dìrọ̀ mọ́ àwọn ìbáṣepọ̀ tó léwu. Dípò bóyá kẹ́ ẹ dá wà fúnra yín fún ìgbà díẹ̀, kẹ́ ẹ dẹ̀ dúró fún Ọlọ́run láti fún yín ní ìbáṣepọ̀ tó dára. Torí náà mo fẹ́ sọ fún yín pé pẹ̀lú gbogbo àwọn nǹkan díẹ̀díẹ̀ àti àwọn ògo dé ògo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbọ́ràn díẹ̀díẹ̀ ló ti wà àti àwọn nǹkan kéékèèké tí Ọlọ́run ní pé kí n ṣe. Díẹ̀ nínú wọn sì jẹ́ àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wá. Díẹ̀ nínú wọn sì jẹ́ àwọn nǹkan tí kò yé mi. Mo sì lérò wípé mo ní láti sọ kókó ọ̀rọ̀ kan ní òní wípé nígbà tí ẹ bá ti di àtúnbí, ẹ jẹ́ ká kàn sọ pé ẹ̀ ń gbé inú òkùnkùn ribiribi báyìí, ẹ wá jáde dẹ̀ di àtúnbí. Ìkan nínú àwọn nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ní yé yín ni pé, ẹnìkan ti pèsè fún mi o, ẹnìkan yẹn jẹ́ Jésù. Ibì kan tó dára ní ìsàlẹ̀ ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí ogún mi, níbi tí òdodo wà àti àlàáfíà àti ayọ̀ àti ibi tí mo ti rí gbogbo nǹkan àní mi gbà. Orí mi o, ó kàn máa dára jù, mo máa ní òmìnira látọwọ́ gbogbo àwọn ìdè. Ẹ lè rí bákan bákan, ṣùgbọ́n aginjù kan wà láàárín ẹ̀yin àti ẹ̀. Aginjù náà dẹ̀ ni ìbàjẹ́ tó wà nínú ayé wa tí a ní láti tún tò dáadáa. A dẹ̀ ní ìtọ́ka ọ̀nà gbanú aginjù yẹn, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ni ìyẹn jẹ́. Òun ni atọ́ka ọ̀nà wa. Tí a bá kàn dẹ̀ máa gbé ìgbésẹ̀ lé ìgbésẹ̀, nǹkan kan dé nǹkan kan, ìgbésẹ̀ dé ìgbésẹ̀, nǹkan kan dé nǹkan kan, ìgbésẹ̀ dé ìgbésẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ jáwọ́ nínú kẹ́ máa kánjú. Ẹ dẹ̀ ṣe ìpinnu lónìí pé ẹ wà nínú ẹ̀ títí dé òpin ni. Ẹ má dẹ̀ láíláí sọ fún Ọlọ́run pé tí mi ò bá ní àṣeyọrí láìpẹ́. Ẹ má sọ ìyẹn. A lè kó Ọlọ́run láyà jẹ o. Nǹkan tí a ní láti sọ ni wípé Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé àsìkò rẹ fún ayé mi. Eléyìí sì le gidi nítorí pé ó ti pẹ́ gan ni. Ṣùgbọ́n mo wà nínú ẹ̀ títí dé òpin. Mo wà nínú ẹ̀ títí dé òpin, màá dẹ̀ tún sọ nǹkan tó tún dára jùlọ. Ẹ dẹ̀ lè tún tẹ̀síwájú kẹ́ ẹ dẹ̀ sọ wípé Ọlọ́run, tí mi ò bá tiẹ̀ rí nǹkan tí mo fẹ́ gbà, mo sì wà níbẹ̀ o. Tí mi ò bá tiẹ̀ rí nǹkan tí mo fẹ́ gbà, mo sì wà níbẹ̀. Mo wà fún ẹ pátápátá torí kò sí nǹkan tó mú ọgbọ́n kankan wá àyàfi ìbáṣepọ̀ mi pẹ̀lú ẹ. Ẹ jẹ́ ká jẹ́wọ́ nínú gbogbo àwọn àfikún wọ̀nyí tí Ọlọ́run ní láti ṣe kí a bá lè máa sìn ní ojoojúmọ́ ọjọ́. Orí mi ò. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Mo dẹ̀ gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi bí ẹnikẹ́ni nínú ibi tó sì wà ní abẹ́ ẹrù ẹ̀ṣẹ̀ nǹkan tó dàbí ẹni wípé ẹ ò lè bọ́ nínú ẹ̀. Irú àwọn ìdè àti ìkúdù kọ̀ọ̀kan wà ní ayé yín, bóyá ìbínú burúkú ni tàbí bóyá ẹ̀tanú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ní ìṣòro nípa kí wọ́n má máa bínú nípa àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn sẹ́yìn láyé wọn. Ìyẹn sì máa ń ba ìrìn wa pẹ̀lú Ọlọ́run jẹ́ gidi. Ẹ lè ní ẹ̀mí àìnídáríjì nínú ọkàn yín kẹ̀dẹ̀ ní ìbáṣepọ̀ tó dára pẹ̀lú Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Kò kàn kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run láti apá kan dé apá kejì. Tí a ò bá ní dáríjì àwọn èèyàn yòókù, nígbà náà a lè rí ìdáríjì gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ máa ń pa ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀ lára. Ẹ jẹ́ ká kàn gba ìyẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Bàbá mi fi ipá bá mi lò pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìyá mi mọ̀ nípa ẹ̀, wọn ò dẹ̀ ṣe nǹkan kan nípa rẹ̀. Mo tiẹ̀ tún ní àwọn mọ̀lẹ́bí mìíràn, àwọn mọ̀lẹ́bí ọkùnrin tí àwọn náà fipá Bá mi lò pọ̀. Ìbàjẹ́ gidigidi wà nínú ìdílé bàbá mi. Mo sì ṣé ẹ mọ̀, mo dẹ̀ ní ẹ̀tanú tó burú gan ni àti ìkórìíra àti ìfura sí àwọn èèyàn. Kódà lẹ́yìn ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, nítorí pé mo ti ṣe nǹkan tí mò ń pè ní kinní, mo ti dáríjì ẹ́ o. Ṣé ẹ mọ̀, púpọ̀ nínú àwa tá ti ń bá Ọlọ́run rìn tipẹ́tipẹ́, a mọ̀ pé ó yẹ kí á dáríjì. Torí náà wá máa sọ wípé mo dáríjì. Ṣùgbọ́n ìgbà pípẹ́ lẹ́yìn ìyẹn, nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá mi wí gidi wípé kò tíì jẹ́ nǹkan tó yẹ kó jẹ́. Mo sọ pé ó le gidi, mi ò mọ bí mo ṣe lè ṣe é. Ọlọ́run dẹ̀ ní tí o bá máa gbàdúrà fún wọn, kí o sì bùkún wọn. Wọ́n ti dàgbà sí i nígbà yẹn, wọ́n nílò ìrànlọ́wọ́. Ràn wọ́n lọ́wọ́ láti tọ́jú wọn. Ìyẹn jẹ́ nǹkan tó kẹ́yìn láyé mi tí mo máa ṣe o. Mi ò fẹ́ ṣe ìyẹn. Ìyẹn ò tọ́ sí wọn rárá o. Èmi ni wọ́n ṣe níṣekúṣe. Àwọn ò ṣe nǹkan kan fún mi rárá o. Àní mo bá Ọlọ́run sọ̀rọ̀ gidigidi. Ṣé ẹ rí i pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí Ọlọ́run bá sọ nǹkan kan tí ẹ bá bá a jiyàn, lẹ́yìn ìgbà náà kò ní sọ nǹkan kan mìíràn, á kàn ṣáà kọ̀ síbẹ̀ bí. Mo dẹ̀ fẹ́ràn láti máa ronú nípa Jónà. Jónà lọ sí Nínéfẹ́rì. Kò fẹ́ lọ sí Nínéfẹ́rì, torí náà ó kọrí sí òdìkejì ibi gangan tí wọ́n rán. Ó wọnú ìjì lọ, ẹja ńlá gbé e mì, ó lo ọjọ́ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikùn ẹja ńlá. Ẹja náà bì í síta létí òkun. Níkẹyìn ó padà lọ bá Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní lọ sí Nínéfẹ́lì. Ábà á lè sá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn ìrégbè ní ayé wa tá a bá kàn máa ṣe nǹkan tí Ọlọ́run sọ fún wa ká ṣe lákọ̀ọ́kọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé yín pé ìgbọràn ṣe pàtàkì, bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ wà, ìdáríjì náà dẹ̀ wà fún àwọn ẹ̀ṣẹ̀, àánú náà dẹ̀ wà, àti pé Ọlọ́run ò ní dẹ́kun níní ìfẹ́ yín. Ohun yòówù tẹ́ ẹ bá ṣe, bóyá ẹ dẹ̀ ṣì lè lọ sí ọ̀run. Kì í ṣe ìgbọ́ràn wa ló mú wa lọ sí ọ̀run o. Ìgbàgbọ́ wa nínú Jésù Kristi ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, mo rò pé a ní láti yé máa fi tipátipá ṣe. A dẹ̀ ní láti farajìn lóòótọ́ ká dẹ̀ gbọ́ràn sí Ọlọ́run. Ní òwúrọ̀ yìí mo sì fẹ́ bá yín sọ̀rọ̀ nípa fífún Ẹ̀mí Mímọ́ láàyè láti yà yín sí mímọ́ lóòótọ́. Nítorí pé òun náà ni Jèhófà Makadeshi, Ọlọ́run tí ó ń yà wá sí mímọ́. Ìyẹn dẹ̀ túmọ̀ sí mímú ìwà mímọ́ tí ó wà nínú wa nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ká dẹ̀ yanjú ẹ̀ nínú ayé wa. Tí a bá fẹ́ ní ọkàn mímọ́ àti ẹnu mímọ́ ńkọ́? Tí a bá ní àwọn ìbáṣepọ̀ mímọ́ ńkọ́? Á bá ọ̀pọ̀lọpọ̀ àìṣòótọ́ ló wà nínú ìjọ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní ẹsẹ̀ kan nínú ayé àti ẹsẹ̀ kan nínú ìjọba ọ̀run. Wọ́n fẹ́ ṣe nǹkan tí ayé ń ṣe, wọ́n dẹ̀ sì fẹ́ rò pé àwọn máa lọ sọ́run. Kò dẹ̀ kàn ṣeé ṣe rárá ni. Ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ má retí pé òun ló máa tẹ̀lé yín. Àmín. Ẹ má ṣe ètò tiyín kẹ́ wá gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe. Ẹ gbàdúrà, ẹ rí nǹkan tọ́lọ́run sọ nígbà náà kẹ́ wá ṣètò yín. Àmín. Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 14. Ẹsẹ̀ Bíbélì mẹ́ta níbí yìí. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run tí ó jẹ́ kí a lè wà nínú àjọyọ̀ ìṣẹ́gun tí Kristi ṣẹ́gun nígbà gbogbo gẹ́gẹ́ bí àwọn ife ẹ̀yẹ ti ìṣẹ́gun Kristi. Ọlọ́run náà ni ó tún mú kí ìmọ̀ rẹ̀ tí ń jáde láti ara wa máa gba gbogbo ilé káàkiri bí òórùn dídùn níbi gbogbo. Ọlọ́run ṣáà máa ń darí wa nínú ìṣẹ́gun. Àmín. Ẹ̀yẹ́m kì í dẹ̀ ṣe ní àárọ̀ ṣùgbọ́n látàárọ̀ dalẹ́. Àánú. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 66. Ẹ̀ṣẹ̀ ni ó fún ikú lóró. Òfin ni ó fún ẹ̀ṣẹ̀ ní agbára lórí ẹ̀mí nípasẹ̀ ìlòkulò òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run tí ó fún wa ní ìṣẹ́gun, tó ṣe wá ní aṣẹ́gun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Báwo ni tó bá jẹ́ pé lójoojúmọ́ láàárọ̀ kùtùkùtù á sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run tó fún mi ní ìṣẹ́gun lọ́jọ́ òní àti ní gbogbo ọjọ́ ayé mi. Ṣé ẹ mọ̀, Ọlọ́run ò kàn kí ń fún wa ní ìṣẹ́gun, ṣùgbọ́n òun gangan ni ìṣẹ́gun wa. Ó dẹ̀ ń ṣiṣẹ́ nínú ayé wa nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀. Ó tún sọ wá di mímọ́, ó yà wá sí ọ̀tọ̀ fún ìdí tó yàtọ̀. Mo fẹ́ kí ẹ ronú nípa ìyẹn. Ọlọ́run ti yà yín sí ọ̀tọ̀ fún ìdí tó yàtọ̀ nínú ayé yín. Nǹkan mìíràn tó dáa ni wípé a ò ní láti gbìyànjú láti yí ara wa padà. A lè fún Ọlọ́run láàyè láti ṣe. A lè gbàdúrà ká dẹ̀ sọ pé Ọlọ́run, mo fẹ́ jẹ́ gbogbo nǹkan tó fẹ́ kí n jẹ́. Ìwọ yí mi padà. Gbogbo nǹkan tí a ní láti ṣe ni ká kàn gbà fún Ọlọ́run. A ní láti kàn Yọ̀ǹda ara wa fún ká dẹ̀ jẹ́ kó ṣe nǹkan tí ó fẹ́ ṣe. Àwọn nǹkan púpọ̀ púpọ̀ tó dára jù tí a lè kọ́ nípa Ọlọ́run bí a bá ṣe ń kẹ́kọ̀ọ́ nípa ẹni tó jẹ́. Ṣé mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan fẹ́ mọ nǹkan tí Ọlọ́run lè ṣe fún wa ni, ṣùgbọ́n a ní láti mọ òun gangan àti agbára àjíǹde rẹ̀. Àpọ́sítélì Pọ́ọ̀lù gbàdúrà wọn kọ sílẹ̀ nínú ìwé Fílípì orí 3. Ó dẹ̀ sọ pé gbogbo àníyàn ọkàn mi ni pé kí n mọ Kristi àti agbára àjíǹde rẹ̀. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.